Mo ti dọ́gbọ́n kéde.
Ó bẹ la owó epo máa la ọ̀nà free world máa la.
Ẹ̀yìn ìdùnnú ńlá ló jẹ́, orí ńlá ló jẹ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìbàdàn, pé àwọn nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wa, torí wípé ó ti pẹ́ díẹ̀ tí a ti gba àwọn àlejò báyìí sẹ́yìn. Nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà gangan máa gbá bọ̀ ní orí pápá ìṣẹ̀lẹ̀ Adámàsìgbà, àwọn under 20 Dream Team.
Olùwà gbẹ̀yìn tó tẹ̀ kọ́kọ́ jẹ́ àǹfààní àkọ́kọ́ tí àkọ́kọ́ fi yòdò sí ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn àti Tanzania ń gbà yẹn.
Tó wà lẹ́nu wọ́n wá rí pé a ṣe dáadáa, wọ́n tún wá mú mi wá. Inú mi dùn débi pé kò ní jẹ́ tó bá ṣe wáyé sọ pé South West, kò ní jẹ́ ìlú Èkó nìkan náà máa gbé bọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ mọ́. Ìlú Ìbàdàn náà ti sílẹ̀ náà fún wọn láti máa wá máa gbá bọ́ọ̀lù, torí pé bí ìjọba tó ti kọ́kọ́ pé a mú àǹfààní yẹn lẹ̀ àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwa tá a tún járáàlú àti olólùfẹ́ a tún fún àwọn agbábọ́ọ̀lù yìí àti àwọn tó ń ṣàkóso bọ́ọ̀lù, a fún wọn ní ìwúrí pé tẹ́ ẹ bá wá o, a máa tì yín lẹ́yìn.
Àtìlẹ́yìn tó péye ti dúró kórì.
Kórì. So báyìí nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìkan tó fi mú ilé wa tó tún fi tó mo mọ̀ pé nígbà tó tún ti fi tàwọn obìnrin tó wà lẹ́nu wò, nígbà tó bá yá ká mọ̀ ìjòyà lẹ́nu bá tó máa fi tàwọn ọkùnrin náà tó máa fi tọ́ lẹ́nu.
Ẹbí tọkùnrin náà kọ́kọ́ fi tàbí kọ́kọ́ gbé àti tó ti tọkùnrin tó rèé.
Ẹ tó béèrè èmi nígbà tó bá yá, àwọn ti senior team gẹ́gẹ́ wọ́n á fi tọ́ wa lẹ́nu wò nígbà tó bá yá, torí ìṣọwọ́ tí àwọn olùṣàkóso ni o, àwọn ìjọba o àti àwọn olólùfẹ́ tó máa ṣe tí àwọn FIFA, torí wọn àwọn náà ẹ fi kà pé wọ́n ń bọ̀ káfù náà bọ̀ tó máa rí lórí pápá ìṣeré Adámàsìgbà.
Ìjọba ìpínlẹ̀ yẹn sì ní gbogbo ẹnu òdodo tó wọlé ṣíṣí ilẹ̀ gbayawo ní oníkálukú wọlé láti wo bọ́ọ̀lù ní.
Bọ́ọ̀lù bọ̀ lọ́fẹ̀ẹ́. So on and off the pitch, ní orí pápá àti lẹ́yìn pápá, tí àwọn FIFA àti CAF bá ṣe rí bá a ṣe gbàlejò, bá a ṣe tì wọ́n lẹ́yìn ìdíje tó ń ṣe lọ nínú ọ̀rọ̀ sẹ̀, mo mọ̀ pé nígbà tó bá gbé ìdíje mi wà, wọ́n á fẹ́.
Ṣé ẹ mọ̀ pé ara àwọn àǹfààní tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n sọ, ó ní àǹfààní wípé yóò jẹ́ kí ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrú gọ́gọ́ sí. Ẹ jẹ́ kí n fi lápẹẹrẹ kan, àwọn èèyàn ó ta ọjà lópin ọ̀sẹ̀ yìí o. Mi ṣe o.
Láti jọ
Àwọn ọ̀rọ̀ tí mo sọ sí mi rẹ̀ mo serious.
Láti jọ Monday ní kò sí lópin ọ̀sẹ̀ yìí o, láti jọ Monday náà ti bẹ̀rẹ̀.
Mi kí ló dé fi tọ̀ kùnà ọ̀bẹ̀rẹ̀ yẹn rẹ̀ mo serious, mi ṣeré o. Ẹ máa gbọ́, ṣé àwọn tó ń bọ̀ wá fún ìwúyè Olúbàdàn, wọ́n ti ń dé látànà. Bàbá ti wà ń gbẹ̀bí látànà, oníkálukú ti ń dé láti àná. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa wúyè bí wọ́n ṣe bá ṣe ń wúyè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá ṣe ń wúyè tá à ń jẹ́jà kìíní ní odò, tá à ń ṣe pọ̀pọ̀ ṣe sí tí gbogbo màpó ma tí ó mú gbogbo àgbáyé tìtì lópin ọ̀sẹ̀ yìí. Àwọn àlejò yẹn, èyí tí wọ́n fi máa kánjú lọ, wọ́n á tún lórí ọ̀fẹ́ àti wo national team lọ́jọ́ Saturday. Wọ́n á fẹ́ wo Falconet under 20 Nàìjíríà. Ṣé ẹ̀pẹ́ ní tó sanwó yàrá bí ojú méjì mẹ́ta ń bi àwọn tó ń ṣe business tí à ń sọ̀rọ̀ nípa èyí àti àwọn tí àwọn níbi lẹ́gbẹ̀gbẹ̀ táwọn Victor bá ń lọ yẹn, ẹ̀ wọ́n ní lọ́bọ̀rọ̀ mọ́. Wọ́n ẹja wọ Falconet tán lọ́jọ́ Sátidé, tàbá ti wọ́n lọ́jọ́ Sátidé, ẹ̀fẹ̀ kọjá wọn lọ́jọ́ Sunday.
Bẹ́ẹ̀ni, wọ́n á tún sùn.
110 million tí ẹnu kùn pé bóyá wọ́n ní wọ́n pe yamọ fún ìdíje tíjọba àpínlẹ̀ ẹ̀sìn sọ báyìí pé ó ní tá a fẹ́ fi ṣe láti jẹ́ kí àmójútó wà, láti tó jẹ́ kí tí ìpínlẹ̀ yóò rí yóò pọ̀ ju iye owó tí àwọn èèyàn ń sọ yẹn gan lọ. Owó náírà lásìkò yìí ó lóko ni kò lókì. Àwọn àǹfààní tí ìpínlẹ̀ yóò jẹ, ìpínlẹ̀ yóò mìtìtì àbí káwọn owó rí bẹ́ẹ̀.
Nǹkan tí mo rí ni nǹkan tó ń ṣọ́ọ̀jù nìyẹn.
Ìwọ àsunlé náà.
Nǹkan tó ń ṣọ́ọ̀jù nìyẹn. Tó wá dẹ̀ ní ká wo bí gbogbo nǹkan ṣe ń lọ. In fact, àti ọ̀sẹ̀ tó kọjá ní gbogbo ẹ̀ ló ti ń mì tìtì, ló ti ń mì tìtì tí ẹ lè mọ̀ pé pẹ̀lú bí ó yẹ ká lu ìjọba yìí ní ọgọ́ ẹnu, ó yẹ ká lù wọ́n lọ́gọ́ ẹnu pé òkè nǹkan tó ń ṣe yìí, à ó tó kéèyàn applaud. Bẹ́ẹ̀ni, ó tó kéèyàn applaud wọn. So it's really nǹkan tí ó dáa gan ni. It's going to, mi ò fẹ́ máa sọ òyìnbó.
Ìbàdàn is making history.
Yes.
We are going there. We are making history.
So the only thing tá a kàn máa ṣe ń sìn ni pé okay o, I find out these things when they are tó wá ti dé, tó wá dẹ̀ ti lọ.
Ẹ̀bọ́ náà ni wọ́n ṣe mílíọ̀nù.
So àwọn kìíní tó wá ti dé, tó wá dẹ̀ ti lọ, wọ́n ṣe wà yẹn. Okay, Exactly, you have to maintain
Ká maintain standard yẹn. Àwọn tó tá a gbé dé yẹn, ká má jẹ́ kó Thank you.
ká má jẹ́ kó wálẹ̀ rárá.
Èkó for show kan tó ń pè ní Èkó for show náà ni gbogbo nǹkan náà ni máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ó dẹ̀ ti wà ní Ìbàdàn náà ni ká má jẹ́ kí standard yẹn lọlẹ̀.
A gbọ́dọ̀ drop standard yẹn mọ́.
Standard yẹn bí ìjọba ṣe gbogbo kóríyá fún ìdíje tó fẹ́ wáyé yìí, kí ìjọba tó kúrò ńbẹ̀ àbí tí ìjọba mi bá tún dé náà, káwọn náà mọ́ tẹ́tì.
Àwọn tó gbọ́dọ̀ gbé lọ́lẹ̀ ibi tí ìlọ́ba ìdó gbé dé.
Tẹ̀síwájú lẹ́yìn èèyàn mi kan lánàá náà sọ pé ah.
Ọmọ ìyá, gbogbo ìgboro láti challenge gbogbo kí gbogbo àwọn tó yẹ fi.
Ìgboro ti yàtọ̀.
Báwọn ọmọ sùn yẹ gbogbo pátá àjọmọ́dé wọ́n ti book fún odidi ọ̀sẹ̀ kan pé kò sí ayé rárá.
Ẹ̀wọ̀n yìí táwọn èèyàn ti ń pa lọ́sẹ̀ ó kàlùkù òní sọ̀rọ̀ gbogbo ẹ̀yin máa ń gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi mọ́nẹ́jọ́ yóò tẹ́lẹ̀.
Yóò wá lọ níbi kò sáyè kankan.
Wọ́n ti bú everywhere ti wà bú jọ.
Gbogbo àkókò wọ́n gba àyè síbẹ̀ níbi Ìbàdàn.
Ara àwọn àǹfààní ẹ̀ ní.
Àǹfààní.
Ìbàdàn is Ìbàdàn is shaking the world this week.
Gbogbo àwọn onímọ́tò náà wọ́n á mọ̀ pé.
Ìbàdàn is shaking the world. Ọ̀rọ̀ yìí ń lásán tó ń tí yẹ ká pẹ̀ kẹ́lù ìkọ́ àkiri, ṣùgbọ́n ìròyìn pọ̀ bí tí ń fẹ́ yà pọ̀ kí n máa jẹ́ kí n máa rún wa létí pé ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn agbábọ́ọ̀lù ọkùnrin tọ́jọ́ rí wọn tí ò tayọ 20 ọdún, FIFA Under 20 World Cup, yóò máa gbìnàyà náà lópin ọ̀sẹ̀ tá a wà ní tó wà wájú wa yẹn náà ni ẹgbẹ́ bọ́ọ̀lù Flying Eagles tó ṣojú ilẹ̀ wa Nàìjíríà, àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú wọn lọ́jọ́ ajé Monday tá a rí ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí. Àwọn àti Norway tọ́jú wà ní sọ̀rí kan náà. Ìsọ̀rí yẹn náà ni Flying Eagles ilẹ̀ Nàìjíríà náà pẹ̀lú Saudi Arabia, orílẹ̀-èdè Colombia àti Norway. Ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn àkọ́kọ́ wọn ní Monday yẹn pẹ̀lú àwọn àti Norway. Wọ́n gbá ọlọ́rẹ̀ sọ̀rẹ́ kan lánàá, àsìkò yí padà fún ọlọ́rẹ̀ sọ̀rẹ́ yẹn, eléyìí tí àwọn àti orílẹ̀-èdè ti Australia tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù 20 ọdún ọkùnrin tí wọ́n jọ kojú ara wọn. Àmì ayò 3-1 òun ni Flying Eagles fi jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ òun. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ àsọ̀rẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ gbá lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tá a lò kọjá, ìyàwó àti orílẹ̀-èdè Chile tó gba àlejò, ọmọ ayò kọ̀ọ̀kan ní abádé. Ẹlẹ́ẹ̀kejì eléyìí tí wọ́n gbá, eléyìí tí ó pàdé ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ tí wọ́n gbà kí wọ́n tó wọnú ìdíje yẹn, òun náà lu Australia pẹ̀lú àmì ayò 3-1 ní Santiago lórílẹ̀-èdè Chile láyà sísá náà. Flying Eagles dàbọ̀ ẹni pé bàbá ní ká fi ọ̀rẹ́ sọ̀rẹ̀ tó ń gbà ká fi jọ́ ẹ̀jẹ̀ wọn ò gbọ́ nǹkan kan báyìí.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó dáa ni so.
Kí wọ́n wá lè gbé spirit yẹn wọnú competition gangan.
Wọ́n ta ọ̀mìnira lákòókò, wọ́n ń já olúborí lánàá for fitness yẹn máa wà fún àwọn agbábọ́ọ̀lù. Àwọn olùkọ́ náà dẹ̀ ti máa mọ àwọn first level tó máa tò àti àwọn tó máa wọlé tó lè yí nǹkan padà látòrí àga. So gbogbo ilé ó dáa gidi gan gbà bí ìfẹsẹ̀wọnsẹ̀ ti máa bẹ̀rẹ̀ ní ọjọ́ tíjọ́ Friday yìí. So nǹkan tí ó jẹ́ ìwúrí ni fún orílẹ̀ Nàìjíríà pé bọ́n yẹn ń ṣe àwọn ìgbáradì sílẹ̀ tó máa ti bẹ̀rẹ̀, ànígbàgbọ́ pé àti ṣe dáadáa wọn á tẹ̀síwájú má tó bá bẹ̀rẹ̀ ìdíje yìí.
Ok, bí ẹ máa tẹsẹ̀ bọ́ọ̀lù òkèèrè, ṣùgbọ́n mi gbọ́dọ̀ lọ́lẹ̀ òkèèrè láti máa sọ fún yín nípa ìdíje tẹsẹ̀ kókó ti Tósìn Àlàbí Unity Cup. Ìdíje Tósìn Àlàbí Unity Cup òpin ọ̀sẹ̀ ní inú òtún láǹfààní àti wáyé àtọjọ́ Friday títí di ọjọ́ Saturday náà tún nìyẹn. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́jọ péré lára àwọn ìdíje ẹsẹ̀ kòkó tí ìfẹ́ ìrírú Ọlọ́run rẹ̀ rí nìyẹn. Mẹ́jọ péré ní gbogbo ilẹ̀ Ìbàdàn, mẹ́jọ péré ni. Ó dìbò lọ ìyá mi káwọn mẹ́jọ tí wọ́n wé kó kálukú torí very limited space ni. Àwọn mẹ́jọ yẹn òní wọ́n jọ máa fà á kájà fún ti ìdíje ti Tósìn Àlàbí Unity Cup, bẹ̀rẹ̀ láti ọjọ́ Friday wọ ọjọ́ Saturday. Ọjọ́ 2 náà ni ó fi wáyé. Ìdíje ọ̀hún yóò fa láǹtà dání púpọ̀ jù. Gbogbo èrò wòran tó bá tún wá bẹ̀ yóò tún jẹ́ díje àkọ́kọ́ lẹ́sẹ̀ kòkó tó yẹ pé gbogbo èrò wòran tó bá wá ní òní lọlé lọ́wọ́ òfo fún pé wá wo ìdíje, wá wo ìfẹsẹ̀wọnsẹ̀ ẹsẹ̀ kúkú yẹn pé ò lọlé, o gbọ́dọ̀ rí kankan fọwọ́ kọ́ dání lọlé ni. Kò ṣe tèmi rò lẹ́yìn rò yẹn o, bí ẹ̀bùn mò ń sọ o. Ẹ jẹ́ máa lọ fún ìdíje ti Carabao Cup. Ó lágbára púpọ̀ fún ti ìdíje ti EFL. Àwọn akọ ẹgbẹ́ bọ́ọ̀lù tó fìdán ara wọn. Arókòdáre Tolú Arókòdáre, ọmọlédè wa Nàìjíríà, ó ti ṣí ìwé mímí àwọn rẹ̀ báyìí lẹ́yìn tó darapọ̀ mọ́kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Wolverhampton Wanderers láti inú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Genk lórílẹ̀‐èdè ti Belgium. Ẹ má gbàgbé pé ó ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ṣáájú lẹ́yìn tó darapọ̀ mọ́ Wolverhampton Wanderers, kò rí àwọn, kò jẹjà. Ṣùgbọ́n nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ti EFL tànà ti Carabao Cup, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wolverhampton àti Everton wọ́n fi kojú ara wọn, àmì ayò 2-0 tí Wolverhampton Wanderers wọ́n fi jáwé olúborí. Àmì àwọn ẹlẹ́ẹ̀kejì yẹn nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ wọ ìṣẹ́jú 98, 88 minutes, òní Tolú Arókòdáre lómi àwọn yẹn, ó sì jẹ́ àwọn àkọ́kọ́ tí ó mú mi fún báyìí wọ́n Wolverhampton Wanderers. Mi ò bóyá expectation yín kánà ti ń hàì lórí Tolú náà tẹ́lẹ̀ pé ó ti yẹ kó mí àwọn náà.
Actually, Premier League la pé ìgbà tá dẹ̀ ń gbé ìgbà tí Tolú Arókòdáre tó wà ní Genk, a mọ̀ pé prolific striker ni, a mọ̀ pé wọ́n máa ń strike gidi gan. So for the fact that wá sí Kò gbọ́ kankan, ó dẹ̀ ní physicality yẹn gan dẹ̀ wà ń bẹ̀.
Striker tí ò gbọ́ kankan.
So àmọ́ Wípé kọ́má ìgbẹ̀sán ọgbọ́n tó wá wọ Super Eagles team àti pé ó tún wá transfer from Genk lọ sí Wolves gan, that was that ìyẹn gan ló jẹ́ turning point ní career.
Ọkùnrin sọ́ọ́lù lọ́mọ.
So àdàwọ̀ pé but ìgbà mo ti believe gan pé kò lè jẹ́ 007, pé at least nǹkan kan ṣàṣẹ.
Bí wọ́n fi ara wọn hàn.
Fara wọn fún fitness àti nǹkan máa yẹn. So ẹ̀rí lánàá náà, ọmọ ọkọ̀ gbàgbọ́ Liverpool Isak, òun náà mi àwọn lánàá. So tó lọ arúgbó dáì náà mi àwọn lánàá. So ilé báyìí
Ní sáàkì wo kò àgbọ̀n kankan ládùúgbò owó yẹn, àwọn kan ládùúgbò owó yẹn.
Táìmù náà ló play, kò tí ì fi ẹ tí ò train láti bí oṣù 3.
Continue, continue, continue.
Á fáwọn agbábọ́ọ̀lù ní confidence láti tẹ̀síwájú.
Láti adapt.
Láti adapt mọ́
pẹ̀lú new environment wọn, new team.
New team, new squad tán ṣẹ́ wọ̀. So yìí irú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, bí àwọn Carabao FA ló máa ń wà lẹ̀ fáwọn irú agbábọ́ọ̀lù báyìí láti tètè fi ara wọn fún aráyé.
Ẹjẹ́ lọ́nà fẹsẹ̀wọnsẹ̀ Chelsea àti ẹ̀gbọ́n sí Lincoln láyà ti tànà àmì ayò 2-1 ni. Ẹ̀mú rẹ̀ gómìnà àti sẹ́kà tí kò fi ọ̀rọ̀ yẹn tàkúrọ̀sọ láwọn àsìkò kan pé kì í ṣe pé yóò rọrùn fún Chelsea náà fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó, torí pé ìdíje ti EFL, ìdíje ti Carabao tó bá sì dé báyìí, àwọn aràrá ń gbà míì tó bá ti tó wọn bá fi lè bá bí etí okun òmìrán ibi tó tan kókó tára yóò fà báyìí kúrukùru tí bí àrùnà bá ti ń dun ṣòkòtò kó mọ̀ bọ́ ń dé òun, àwọn tí wọ́n ti kun lájùbù mọ́lẹ̀. Ó dàbí kó fẹ́ ṣẹlẹ̀ láàrin tànà 2-1. Bóyá ọ̀pọ̀lọpọ̀ bá ìpọ́dún Chelsea yẹ kí wọ́n lu, ó yẹ kí wọ́n lu Lincoln, yẹ kí wọ́n lu wọn pa, ó yẹ kó dẹrùn.
Ẹ mọ̀ pé tí irú ìdíje báyìí bá wáyé báyìí, ẹsẹ̀ kan péré ni. Àwọn tó dẹ̀ jẹ́ òkúlujú náà, wọ́n á fẹ́ rẹ̀ káwọn náà lè tẹ̀síwájú tó ẹ̀dínmọ́.
Àwọn ẹgbẹ́ wa bọ́ọ̀lù àgbọ̀jẹ̀dẹ̀ fẹ́ jẹ́ kó discourage.
Ẹ̀kọ́ di sọ̀rọ̀ máa lọ dìmọ́ máa tó tẹ̀síwájú náà ni owó máa wọlé.
A máa dúpẹ́ gbọ́.
Bẹ́ẹ̀, a máa gbogbo. So wọ́n á dẹ̀ tó máa fara hàn irú ẹ̀ tó fẹ́ tajà náà, a ní agbábọ́ọ̀lù yìí luwo tó bá ti borí pápá lọ́mọ ọgbọ́n wọn kó máa gé wọn aláti ta ọjà náà nírú ẹ̀ tó máa wà fún. Ṣùgbọ́n lánàá rí pé ikọ̀ Lincoln lọ́kọ́ jí Chelsea bù. So olùkọ́ni Chelsea ọgbà kí ló ṣubú táwọn ẹ̀ táwọn bá wo àwọn ọgbẹ́.
Tẹ́ ẹ bá ti gẹ́ẹ̀tì tí ṣòkòtò
yẹn bá wo àwọn ọgbẹ́ ní mìíràn, wọ́n lè gbé kínní lọ mọ̀ ṣe wo orí pápá. Kò pẹ́ rárá, kò ju bí ìṣẹ́jú 5 lọ táwọn orí pápá sí ìṣẹ́jú 6, wọ́n dá gbo méjèèjì yẹn padà ní wọ́n dẹ̀ jókòó lé bẹ́ẹ̀. So eléyìí túmọ̀ sí pé àwọn kan tó ṣe kàrí náà, àwọn ní òwòrán àwọn níran ó ṣe kò ṣe irú àìfi ẹ̀yẹ báyìí náà máa háàdì mọ́ CV nínú nǹkan tí mo wà, èmi náà gbà fẹ́ yẹ báyìí.
Mo gbàfẹ́ yẹ báyìí. Ẹ Yínká, Liverpool Southampton 2-1 lánàá. Lọ́wọ́ tá a wà yìí, Liverpool ṣì maintain 100% form wọn lọ́wọ́ lásìkò tá a wà yìí.
Yes, wọ́n ṣì maintain ẹ̀ lọ́wọ́, but ká jẹ́ ká sọ̀rọ̀ nípa match wọn àná yẹn. Ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ àsọ̀rọ̀ Isak ó mi àwọn, Ekitike náà, Ekitike òun náà mi àwọn tiẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀ ọkọ́ sọ̀rọ̀ lórí red card tó gbà. Red card díẹ̀ kò tẹ̀ yẹ kó gbà rárá, it was uncalled for.
Títà nígbà.
Ekitike ọ̀rẹ́ tó score second goal four. Ìwọ̀n pé oní wọ́n tó pé oní kiri báyìí, oní yellow card tẹ́lẹ̀, ó lẹ̀ wọ́n pé ìwọ ọ̀dẹ̀ ni wọ́n lò jù, ìwọ ló ṣe wà informed jù ní this point.
Ó ṣẹlẹ̀ sí Casemiro Man U náà ní weekend tó kọjá yìí.
Àwọn Casemiro ti àwọn bá attitude bàbá ni àtìgbà tí bàbá ti wà Real Madrid tó ní bàbá ti wà fi ṣe, ó ti ṣàfiṣe fún bàbá sí. So but for this one, ah,
Ó yẹ kí Ekitike kó wà very careful.
Very, very careful,
Kí ẹ̀kọ́ tó tẹ́ka yìí náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, torí pé bí ọmọkùnrin ṣe wọlé, ó dà pé nǹkan tí mo rí inú ẹ̀ ni pé ó dà pé inú fẹ́ máa bí díẹ̀díẹ̀, torí láwọn tákù Ẹ̀ ó láwọn tákù kan tó ṣe láwọn tẹ́ pé mo gbà ọmọkùnrin kò yẹ kó ṣe, ìwọ ni wọ́n ń lò tí wọ́n ń jẹ lẹ́nu lágbà tí líìgì ti bẹ̀rẹ̀.
Ara ń kan.
Ọmọkùnrin tó ṣẹ̀rà wá Isa kò tí ì ní fitness yẹn láti gbá bọ̀, ṣùgbọ́n ó dà pé
Adaptation gan kò sí adapt dáadáa.
Ó dà pé wọ́n ṣe rí pé ọmọkùnrin yìí gbá Isak gbá bọ́ọ̀lù first half, ó score, tí àwọn olólùfẹ́ bọ́n ṣe gbé àwọn àjọ jáde fóun ní half time, òun wá wọlé, ó dà pé ó ti ń fún lára pé à Gbà pò òun lórí àyẹ̀ ló wá mú tó wá kàrà orí pápá, torí bọ́ọ̀lù tó jọ kọ́ fọ́ tó kọ́kọ́ bá yellow card, kò yẹ kó o tún mọ bounce bọ́ọ̀lù.
Tó lè gbẹ́dẹ̀ yóò gbà pò wọn.
Ó ti pọ̀ jù.
Aggressiveness nìyẹn.
Ọ̀tún àṣẹ àwọn bounce bọ̀ wá bọ̀, ó gbá bọ́ọ̀sì òkè, ó dẹ̀ mọ̀ pé yellow card ni. Òtún á gbá yẹn tán, òtún á gò, òtún á bọ́ aṣọ ọmọ onílẹ̀.
Ó dẹ̀ bọ̀ bó nílé kàdé lọ́lẹ̀ tẹ́lẹ̀.
Láì pé lóṣù gbá bọ̀, ó ti pẹ́ tó ti gbá bọ̀, ọmọ ilé.
Akọ́ṣẹ́mọṣẹ́ professional.
Lábẹ́ pé ó mọ ẹ̀mọ̀ bọ́ṣọ̀ kó jẹ́ wá fún ìrùmọ̀ sí pé ẹ̀ kìnnì kan má ṣe pé yellow card, ó kàn fi kọ́rùn, ó dẹ̀ wọ́.
Ọbẹ̀ ní starboy náà, ọmọ ọlọ́mọ lójijì sẹ́ta ọba lọ́tẹ́lì àsìkò ní sáré tètè ẹ̀fí mi lọ́rùn lẹ̀. Àwọn afẹsẹ̀wọnsẹ̀ ti tẹ̀ ní ètò máa tẹ̀síwájú bá ti ṣe kọ̀wé fún sídíje ti Carabao Cup, Huddersfield àti Manchester City, aago 8 alẹ́ ní kò ìṣẹ́jú 15 ní 8:45. Bákan náà ní Tottenham Hotspur àti Doncaster, 7:45, 8 kù ìṣẹ́jú 15 náà ní Newcastle United àti Brentford, 7:45 náà ní aago 8 kù ìṣẹ́jú 15. Bẹ́ẹ̀ ni ká fẹ́ gbé Huddersfield Man City.
Huddersfield Man City yẹn.
Ó sì jọra àbí?
Ó máa jèrè fún wọn náà.
Lórí ìta aládìsá fi yín lọ́kàn balẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni
Kò jẹ́ kò lè.
Kò tẹ́ lè play.
Saka pé tó gbójúlé nìyẹn, mi ò lérò pé kí Guardiola lọ fi Haaland sórí pápá lé ní. So pẹ̀lú àwọn ọmọ tó tún ní náà, àwọn ọmọ kéékèèké tó ní, kò yẹ kí ọ̀dà sì kó.
Lọ́wọ́ bá fẹ́ discover bá bọ́ ní fi ó kàn jẹ́ pé ó ń yàn ló mọ bí ṣe ń yàn
Kọ́kọ́ jọ̀wọ́ kó lọ.
Port Vale Arsenal, aago 8 ní fẹsẹ̀wọnsẹ̀ ti Port Vale àti ikọ̀ ẹ̀wọ́n ló ṣe Arsenal. Arsenal náà wà ní top four wọn lásìkò tá a wà yìí, kò yẹ k'Arsenal náà ní issue lálẹ́ òní.
Nǹkan tí mo rí lọ́kàn, kò yẹ ká ní issue lálẹ́ yìí tó.
Ẹ̀yin o Ok, ẹ̀yin Arsenal, orí ẹ̀ pé o.
But sábà ká wo bí àtẹ̀tà bá ká wo bó ṣe máa ń gbá bọ́ọ̀lù ẹ̀hún, bí nǹkan tó nira tó máa ń nira ń gbà mí ni. Tàbí lè mẹ́fà ẹ ti ní Arsenal, ẹ ti ní Gyökeres already. So the thing is, nǹkan tó yẹ pé the same thing now is for you, okay o, nǹkan báyìí ó ti máa make run already, ẹ pass ball fún, ẹ jẹ́ kó strike, ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. So ready, defence wà okay, gbogbo ẹ̀ wà okay, but àwọn bẹ́ẹ̀.
Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, Arsenal padà jáwé olúborí.
A sì máa jáwé olúborí.
Kí ni Kí ni àgbẹ̀ tó fẹ́ mú?
3-0.
3-0. Ah, ó ṣe ó pọ̀ fún àrísí rẹ. Kí ló fẹ́ mú Arsenal fún Arsenal tẹ́kà?
Arsenal ní first team, wọ́n ní second team, wọ́n ní third team gan, so mi ò rí nǹkan tí first team fẹ́ fi Arsenal ṣe lé ní níwèé tèmi náà rí pé bíi 2-0, tó rà àwọn ọmọ léjì léjì ní olùkọ́ni máa kó jáde bíi 2-0 Arsenal.
Oníkàlùkù ń ṣọ́ra rẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀ báyìí ni. Coppa Italia lẹ́nìí náà, láago 4, Parma àti Spezia, aago 5:30 ní Verona àti Venezia, aago 8 òní Como àti Sassuolo. Real Madrid ní Levante, mo ní ẹ̀kú ń bọ̀ anyways, ó dàbí ń bọ̀ bẹ́ẹ̀ ní sọ́yọ́ kan torí pé Madrid, Real Madrid náà gbọ́n kankan.
Wọ́n gbọ́ Ẹ ọdún mẹ́wàá yìí àná ti ṣiṣẹ́ tọ bàálù ju ọdún tó ń bọ̀ torí ọmọ.
Real Madrid. Àwọn náà ti ń build àwọn ó kálukú wúra rẹ̀ rán.
Bẹ́ẹ̀ ni wọ́n ti Ọmọ tó wà wájú yẹn, Mbappe, bàjàgbà kò sí bẹ́ẹ̀, òun náà máa ti sọ́wọ́ wájú ní lọ́dọ̀ Madrid.
Òun náà fi ń fún ní gbogbo àtìlẹ́yìn tó tọ́, àtìlẹ́yìn tó yẹ.
Àwọn méjì so Madrid, mo sọ lánàá pé ẹ̀mí orí kẹ̀kẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ ṣe ìjọ Saturday ni wọ́n wò lójú tàbí gbá derby pẹ̀lú Atletico Madrid.
Ó yá, ó yá, Madrid derby.
Madrid
Madrid derby ní ẹ jẹ́ máa lọlé, ẹ jẹ́ máa lọlé. Ẹ̀yẹ á máa fi níta wò ó pọ̀ bó bá ṣe ń wo láìpẹ́ ó mọ̀ tó tẹ fóònù ẹni o, kò ṣeé dúró wò ó mọ́wọ́ rà ẹ̀ ràn bàbá yìí. Thank you so much, Yinka Olùtì Tẹ́kà. Àwọn bẹ́ẹ̀ sọ àpòlù mi nìyẹn tá a jọ fojú sùrùkù àwọn díẹ̀ lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lágboolé ìdárayá ní àárín àná fún ti tòní. Adékọ́lá Ọmọtòṣọ́kẹ́ Obi, the king of boys, the king of the swaggers, ẹ jẹ́ kí n máa gbé bọ́dì gbẹ́yẹ lórí wáyà yẹ. Òun ni mo ṣe ní ká ẹ máa já wọn lè tẹ bàtà mugun ká máa lọ tẹ bàtà Pablo tó ló máa jẹ́ kó yẹ ọpẹ́ tó ju ní lọ, ó lè ju nínú. Ní wìlí wọ́n lè tẹ bàtà Pablo gan kí wọ́n jẹ lọ kádà yẹn náà jọ̀wọ́ rẹ̀, ó fẹ́ ganu sí ni ohun tó fẹ́ jẹ lómi wá owó epo náà fẹ́ láńbẹ̀ ni. Ẹ wá ní karama rẹ̀ wọn o, kọ́ máa lọ tẹ bàtà sójà tó ló máa jẹ́ kó lọ fà á lọ fà fà mọ́ ọ lọ́wọ́ ni bí àfà mi tàfà tí ń fa tẹ̀sùbá tí ń farí mọ́ra ni. Àṣejù ló fa charging fún bá ti wà ókè lòun ṣe kó ní owó ṣe ń wò mí. Come on, look, máa wò mí o, kò jẹ́wọ́ tíìmù ẹ̀. Adékọ́lá Ọmọtòṣọ́ lórúkọ tèmi, KOB, the king of boys, the king of the swaggers. Ẹ jẹ́ sínú ẹ̀yìn tán, ẹ̀yọ̀ ń dá ipò ẹ̀yìn ẹ̀ fáwọn enemies wọn bá fi mọ̀gì bọ́ọ̀wọ̀ kan fún mo gàrí problem tí wọ́n nìyẹn. Èmi ò wá ṣú gbẹ̀ngbẹ̀ ní ṣé ń gbẹ̀sẹ̀, èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, àní dolódì lẹ́yìn ara wa ò títí ìgbà mi tá a tún pàdé tó bá dé bákan náà. Ìyá kàtà ìyá kó mẹ̀yẹ́ náà KOB òṣèré mẹ̀yẹ́ mọ́ màá rí yín later.
98.5 FM.
The time is 12 o'clock.
The news.
Good afternoon. The news on the hour. Nigeria and 15 other member states of the Digital Cooperation Organization have pledged to deepen cross-border collaboration to harness digital transformation for global prosperity and peace. The commitment was made at the first high-level dialogue for digital cooperation held on the sidelines of the 80th United Nations General Assembly in New York. In a joint statement, the country stressed the urgency of breaking down digital barriers and strengthening cooperation across borders to build resilient and inclusive digital economies. The government are further committed to aligning their national efforts with common principles of digital inclusion, responsible innovation, and robust digital ecosystems. The DCA members also pledged to support innovative cooperation models, particularly South-South and triangular partnerships, describing them as vital channels for inclusive growth. The Katsina State House of Assembly has urged the state government to ban graduation celebrations in schools, citing concerns over security and the promotion of social vices. The resolution was reached during plenary, presided over by Deputy Speaker Alhaji Abdul Runka.
HIA. The minister stressed that health of the military was a matter of national security since being closed down in March 2025 for upgrade to the international standard. The aircraft, which is an advanced member of the presidency flight scheduled for Friday, September 26, 2025, arrived at the airport at exactly 9:14 a.m. President Bola Tinubu is expected in Ibadan Friday for the coronation of the 44th Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja. The successful landing underscores the readiness and capabilities of the airport's infrastructure to handle high-profile flights safely and efficiently. With the presidency flight scheduled to follow soon, this inaugural flight since March 2025 sets a positive precedent for future arrivals and departures. Recall that Oyo State Governor Engineer Seyi Makinde had in September 2024 performed the groundbreaking ceremony for the airport upgrade. Governor Makinde had said at the event that the project, when completed, would connect the state to the global market. The governor had also noted that the upgrade of the airport is expected to enhance air travel operations and provide a reliable transportation network for both business and leisure travelers, positioning the state for economic growth and development. Cases of theft involving commercial tricycle and motorcycle operators, popularly known as Marwa and Okada riders, have continued to cause concern among residents and road users in Ibadan, with people alleging that some of these riders snatch phones, bags, and other valuables while pretending to carry passengers. BCOS reporter Marvelous Akede has more on this report. The report is presented by Bimbo Akombi.
Following repeated complaints from commuters in Ibadan, some residents have expressed fears over rising incidents of theft linked to commercial Okada and Marwa operators, that is, tricycles. Victims claim that many of these incidents occur during heavy traffic or late at night when unsuspecting passengers are most vulnerable, with Okada riders commonly being the main culprits.
Two guys on top the bike. The one at the back, I'm trying to drag the bag with him. Before I know, he removed knife, wanted to choke me knife. And I released the bag back to him. So that's what happened that very night. So since then, to enter Marwa in the night is not easy around this side.
It happened to my daughter. Her phone was stolen from Marwa. They took it from her bag. And when she got home, she was confused.
I think it's very rampant this day in Ibadan. Probably because of poverty, because of the economic situation of the country, and because of Social decadence in the society.
However, some of the leaders of the transport unions in Ibadan have dismissed these allegations. Some of the park management system leaders and drivers within the Lagelu Transport District explained that none of their members have been found guilty of such acts. They maintained that all riders in their parks are documented, and even in cases where passengers misplace valuables, items are usually returned.
Report yẹn mi ò tí ì rí gbọ́. Terminal tá ẹ wà yìí, kábẹ́rẹ́ sọnù bíi àárí ibi wọn kọ fún àǹfààní aráàlú ni, wọn ò kọ fún pé kí wọ́n gba nǹkan lọ́wọ́ aráàlú nínú bíi.
Wà á ń gbọ́n gbòòrò pé wọ́n ń já báàgì gbà ibi márúwá àti géètì náà, à ń gbọ́ báyẹn bọ́ nínú bíbà kò ní ìṣe nǹkan tó ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀.
Irú ẹ̀ kan ṣẹlẹ̀ ní ara àwọn unit mi kan lọ́jọ́ wo. Ọlọ́run ò jẹ́ káwọn unit mi yẹn kan lọ sí kó lọ sẹ́wọ̀n, torí Ọlọ́run pé ó mú sẹ̀bi iṣẹ́ Micra ní wọ́n ti já báàgì gbà níbẹ̀ yẹn, so wọ́n wá ń lé lọ àgbo àmọ́ ń tá a mọ́ fi ń dá àwọn ọ̀kadà wa mọ̀. Ìgbà tó wá ń lọ, wọ́n mú àwọn yẹn ní Ẹlẹ́wì Òru lọ́jọ́ yẹn, nítorí Ọlọ́run fi kó yọ lọ́jọ́ yẹn nìyẹn.
The secretary of the Motorcycle Transport Union of Nigeria in Ibadan, Comrade Adedeji Adeyemi, speaking on behalf of the chairman, Mrs. Yetunde Alabi, emphasized that all registered riders upholds discipline and accountability. He insisted that those responsible for theft are usually unregistered riders operating outside the parks.
A máa ń wà uniform tá a bá ti fẹ́ ṣiṣẹ́, so kò sí ọmọ ẹgbẹ́ wa kankan tẹ́ máa rí níta tó jẹ́ ọmọ Mutun tẹ́ máa rí níta tó bá wọṣọ kò lè hùwà bàjẹ́, torí pé ó níbi tẹ́ máa wá sí. Ìmọ̀ràn tó máa fún àwọn ará ìlú ni pé kí wọ́n try láti máa ṣọ́ra wọn, because àwọn kan wà lára àwọn ọlọ́kadà tí ó wà registered tí wọ́n níbi tẹ́ lè wá wọn sí. So ọlọ́kadà náà dẹ̀ náà máa pè wọ́n. Ẹlòmíì wá láti just Kano lákàn gbọ́kadà á dẹ̀ máa gùn, ọlọ́kadà náà máa pè é. But àwa tá a jẹ́ Mutun, ọmọlúàbí ni wá.
The unions further assured the public that every registered operator is closely monitored, making it easy to trace them when necessary. They stressed that genuine riders work under strict supervision to ensure both passenger safety and accountability. Meanwhile, in an interview with some park managers, they advised passengers to avoid boarding random okadas or tricycles from the roadside, popularly known as Sole. Instead, they encouraged commuters to use only riders from recognized parks. They also appealed to passengers to remain cautious by staying alert while commuting, avoiding phone use during rides, and be vigilant and alert of their surroundings at all times for personal safety.